Sì gbẹ kò sì run. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró.
Ọwọ́ tó bá gbogbo àgbálá ayé.
Ọwọ́ tó mú àáké jáde nínú omi.
Wá rírì Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ 4 dìde. Ọbẹ̀ nìkan jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí pé òun ò mẹ́ni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó fa igi kédárì ya.
Ó fọ ọmọ rẹ̀ di.
Agbóǹgbẹ òkun, alùpùpù ọ̀sà, àkìn nínú ilé, àkìn lójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, Aláàfin àjọbọ, asúndẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ó fi gbogbo ìjòyè rẹ̀ di. Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyàbá. Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dé gbákejì ọba. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé. Òmìnir ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Láfiwé o.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Nígbàkejì òun nìkan ó dá wà
Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
àkòbí kò nígbàkejì.
Àkàwé rẹ̀ kò sí òkúta ayé àti lọ́run. Mi ò rí, mi ò rí, mi ò rí. Kò sí, kò sí o.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ́nà ojú ọ̀run màrómàró. Ọ̀gbàmùgbàmù tí ò ṣeé gbámú. Mo bẹ̀rù rẹ. Ẹ̀rù tẹ́nìkan ò lè ṣèjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Nínú àwọn ọba o, lẹ́gbẹ́
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
kò ìṣẹ̀gbẹ́ orí ọba kọ́ba.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Tótó
Ó ń gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
ọba tó lè fọba jẹ, ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Mi ò tí ì rí o. Tó tó ọba.
Tótó ọba àwọn ọba. Alágbádá tó solé ayé ró.
Hallelujah.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fáráò.
Tó ń jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba yín tó dádé ò adé lásán ni.
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Àyìn lógo. À ń gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ yìí àtànú rẹ̀. A gbé ọ̀gá fún wa agbára rẹ̀. A dúpẹ́ pé o tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ẹ kú sọ̀run wa sọ̀run wa di orun dúndùn. Ẹni máa Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Kábíyèsí rẹ o. Kábíyèsí rẹ o. Ó mà ṣe o. Àyàn ọ́, a gbé ọ̀gá ẹni máa Ísírẹ́lì Olúwa gbọpẹ́ wa. Lónìí Olúwa náwó agbára jáde sínú ayé ẹnì kankan. Lónìí Olúwa náwó ògo jáde sórí iṣẹ́ ẹnì kankan. Láàárọ̀ yìí Olúwa bá ọkàn pàdé. Bá a ṣe gbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Ìwọ àpáta ayérayé ibi ìsádi agbára. Bá a ṣe gbójú wa sókè sí ọ. Ìwọ ìrànlọ́wọ́ ńlá. Bá A sì gbójú wa sókè sí ọ fún àánú, jára àánú gbà. Ọlọ́run, tí àwọn èèyàn yìí bá wá síwájú rẹ, ẹ̀mí máa yanjú ẹ̀ láàárọ̀ yìí. Olúwa, bá gbogbo àìní pàdé. Ẹni máa Ísírẹ́lì, bá ogun, Olúwa gbé ogun ńlá mì. Jẹ́ kí ọkàn àwọn èèyàn yìí kó balẹ̀. Fún wọn ní àṣeyọrí ní gbogbo ọ̀nà. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ẹ bá ṣe jí láàárọ̀ yìí, mo fẹ́ kó pọ̀ ọmọnìkejì wọnú àdúrà yìí. Ní kankan pé láàárọ̀ yìí o, fẹ́ ká jọ gbé Ọlọ́run ga, mo fẹ́ ká béèrè níwájú Olúwa. Fẹ́ ká dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe inú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ fẹ́ kó dúpẹ́ dúpẹ́ o. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tàgbára. Ọlọ́run, mo máa yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga, mo gbé ọ ga, mo gbé ọ ga. Dúpẹ́ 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 dúpẹ́. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga tọkàntọkàn ní ọkàn rẹ. Fẹ́ kó sọ nípa orí rẹ̀. Jésù mà ṣeun o. Ọba tó pọ̀ nípa àtàgbára, o ṣé o. Jésù, o ṣé o. Ọlọ́run mi, ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí sẹ́. Ìwọ tó tó bẹ́ẹ̀, o tún jí mi láàárọ̀ yìí, o tún jẹ́ kí n rí ojúmọ́lẹ̀ alààyè. Ìwọ tó Ọlọ́run mi. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fi gbogbo ògo fún. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Ọpẹ́ lèèyàn ń dún wájú Ọlọ́run láti gba orí rẹ̀. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ó yá, dúpẹ́ sẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ó yá, ó yá o. Ọba ńlá tó ṣòwò ńlá. Gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ó yá, ó yá o bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọlọ́run, kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba tó pọ̀ nípa, kábíyèsí rẹ̀ ò bàbá. Akọ́dá ayé o, kábíyèsí rẹ̀ ò bàbá. Ó yá, yá, ọba ńlá tó ṣòun ńlá. Gbíngbíngbín tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Alágbára gíga o, kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Alágbára gíga, kábíyèsí rẹ̀ ò bàbá. Akọ́dá ayé, kábíyèsí rẹ̀ ò bàbá. Óyá, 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 óyá o, kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá bàbá, ọba ńlá tó ṣòun ńlá. Gbìngbìn nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá.
Óyá, óyá o. Kábíyèsí rẹ̀. Óyá, jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ̀ ò bàbá. Afọbajẹ láyé. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba àwọn ọba. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo ṣẹ́. Kábíyèsí rẹ̀ ò. Òpin ohun gbogbo. Kábíyèsí rẹ̀ ò bàbá. Akọ́dáyé o. Kábíyèsí rẹ̀ o. Àkọ́bínú àwọn òkú. Kábíyèsí rẹ̀ ò bàbá. Olùgbàlà ńlá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Óyá, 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 óyá o. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọlọ́run mi. Kábíyèsí rẹ̀ ò bàbá. Asọ̀rọ̀mọ́yẹ̀. Kábíyèsí. Óyá, óyá. Kábíyèsí. Óyá, kábíyèsí mi bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Óyá, óyá o. Kábíyèsí rẹ̀ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba ńlá ni tó ṣohun ńlá nú ayé rẹ̀. Nígbà tí èèyàn sùn, èèyàn kú mọ ibi tí èèyàn sùn sí. Ṣùgbọ́n ẹnìkan wà tó pọ̀ mọ́ tó mọ̀ sí jí ọ. Ọba tó dẹ́ ẹ̀mí ìyè padà sínú rẹ̀. Ọba tí òjò gbabẹ̀ lọ. Jésù ò mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Alágbára gíga, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ ló tó o bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Tó o bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Jésù mà ṣé o. Jésù ṣé o, mo gbé ọ̀gá láàárọ̀ yìí. Jésù mà ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Jésù ṣé o, mo yìn ọ́. Ìwọ Ọlọ́run, mo gbé ọ̀gá. Ó dúpẹ́, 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 dúpẹ́. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sá. Máa fi, máa fi fún Jésù tó gbà mí là. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Ó gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sá. Máa fi, máa fi fún Jésù tó gbà mí là.
Jésù kó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Jésù ṣe o. Kábíyèsí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára yìí. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Olórí ayé mi ò mà ṣe. Olórí ayé àwọn ọmọ mi ò mà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ pé Ọlọ́run, gbogbo àṣídè mi, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé ọmọ rẹ. Ẹ̀ṣẹ̀ kan wà, ó máa ń béèrè fún ìdájọ́ ni. Sọ́ọ̀lù ṣẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ béèrè fún ìdájọ́. Orí ọmọ rẹ̀ wọ́n ti mú. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè, ẹ̀ṣẹ̀ ìran mi, èyí tí ń béèrè ìdájọ́. Ẹ pé Ọlọ́run láti gbẹ̀san eléyìí o. Bí sì sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń kó ń bẹ̀. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé mi lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi tí ń béèrè fún ìdájọ́. Ẹ̀ṣẹ̀ bàbá mi tí ń béèrè fún ìdájọ́. Sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, nínú àánú rẹ dáríjì. Orúkọ Jésù, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń mú ìjìyà wá sórí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń mú ìjìyà wá sí ọ̀nà mi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa dáríjì. Bẹ́ẹ̀ kó o béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí níwájú Olúwa lónìí. Ọlọ́run jọ̀ọ́, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, èyí tí ń béèrè fún ìjìyà, èyí tí ń béèrè fún ìdájọ́. Olúwa jọ̀ọ́, dáríjì bàbá. Ọmọ Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ń béèrè fún ẹ̀ṣẹ̀ ara rẹ. Olódodo Olúwa, láti dárí gbogbo àṣírí Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ohun tí mo ti ṣe, ohun tí mo ti ṣe sẹ́yìn, èyí tí ń fi àjà ayé mi. Orúkọ Jésù, ó yá dáríjì bàbá. Olúwa ro tàánú rẹ lónìí o. Olúwa fàánú rẹ gbà mí. Olúwa ro àtò àánú rẹ lónìí. Olúwa fi àánú rẹ gbà mí. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà kí Jésù kó ro tẹ̀jẹ̀ rẹ̀. O masanda lababo ṣìkìyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbàdúrà kí Jésù kó ro tẹ̀jẹ̀ rẹ̀. Sọ fún Jésù kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Kó dárí àṣírí mi jì mí. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́. Ó yá, gbàdúrà mi tó wà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbàdúrà sẹ́. Ọlọ́run ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà lórí ayé mi. Orúkọ Jésù. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Ọlọ́run lórúkọ Jésù. Ó yá, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Bàbá, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi gbogbo. Olúwa ro ti ẹ̀jẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Olúwa ro ti ẹ̀jẹ̀ lórí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ro tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára o, ro tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kóró. Ó yá òró tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára, ro tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kóró. Ro tẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Alágbára, kò dá mi láre, ro tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi o. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kóró. Óyá óyá, ro tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára, ro tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi o. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Bàbá, Rẹ sá ní kóró. Ro tẹ̀jẹ̀ rẹ, alágbára o, alágbára lórí ayé mi, ro tẹ̀jẹ̀ rẹ. Jésù mi o, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kóró, bàbá ro tẹ̀jẹ̀ rẹ. Alágbára, ro tẹ̀jẹ̀ rẹ. Jésù mi o, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kóró, óyá óyá, ro tẹ̀jẹ̀ rẹ. Ẹni tó dá mi, ro tẹ̀jẹ̀ rẹ. Jésù mi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù, bàbá, ẹ̀jẹ̀ rẹ ní kóró, óyá, tẹ̀jẹ̀ rẹ ní kóró, bàbá, tẹ̀jẹ̀ rẹ lórí ayé mi ò ní kóró. Tẹ̀jẹ̀ rẹ sá ní kóró, óyá, sọ bẹ́ẹ̀, tẹ̀jẹ̀ rẹ ní kóró, kó ṣàánú fún ọ. Tẹ̀jẹ̀ rẹ sá ní kóró, bàbá, tẹ̀jẹ̀ rẹ ní kóró lórí ọmọ ò, tẹ̀jẹ̀ rẹ ní kóró, tẹ̀jẹ̀ rẹ ní kóró. Orúkọ Jésù, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Ẹ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ nú ayé mi lónìí kí àánú rẹ kó wá ayé mi rí. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ lórí ayé mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì, ó yá, ro ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí. Ó yá, ro ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí. Fẹ́ kó dá ayé mi láre. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí kó dárí àṣírí déjì gbogbo. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí kó ṣàánú fún mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ láàárọ̀ yìí kó dá ayé mi láre. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀mí mímọ́, ro tẹ̀jẹ̀ rẹ. Ẹni tó pọ̀ nípa àti agbára, ó yá, ro tẹ̀jẹ̀ rẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún ayé mi. Ẹ mú mi jáde nínú làálàá yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún ayé mi. Ẹ jẹ́ àdúrà mi gbà láàárọ̀ yìí. Ó dán kí ọwọ́ rẹ kó bá ohun tó ń wá láyé. Tíyẹn bá wà nǹkan tọ́wọ́ rẹ̀ ò bá, kì í múnú ẹni dùn, tàbí ó kù síbi kan nú ayé ẹni, kò múnú ẹni dùn. Ẹ kẹ́ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde ní ipò tí mo wà yìí. Orúkọ Jésù máa ilé abaka falẹ̀ bò rẹ̀ rà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ mú mi jáde ní ipò tí mo wà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ ayé mi jáde ní ipò tí mo wà yìí. Ó yá, ipò yóò tẹ́ mi lọ́rùn o. Ipò yóò bá ayé mi mu. Morúkọ Jésù dáadáa. Ohun tó yẹni ló yẹni o. Àǹdẹ̀lẹ̀ bọ̀kọ̀ falẹ̀bà. Àṣetì ò yá ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àìníwèé ìgbélu yóò yẹ mí bàbá. Ó bá fẹnu ara rẹ wí. Abrahamu sọ pé ṣé èmi ni kò yẹ kí n ní ọmọ? Ó sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Rí pàtólì kalababa. Rí Ẹ̀zíkáyà sọ fún Ọlọ́run, ikú ò tọ́ sóhun. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kí ni kò yẹ ọ́? Ó bá fẹnu ara rẹ wí fún Ọlọ́run. Ọlọ́run, àmúbọ̀ ò yẹ ayé mi sẹ́. Àṣetì ò yẹ ayé mi. Màtótótó lè kalababa bó ṣíàbà. Màntólé ababó kapayaba. Ó yá, gbàdúà. Ó yá, gbàdúà. Ó yá, gbàdúà. Ó yá, sọ fún Ọlọ́run. Eléyìí ò yẹ mí bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kíákíá sọ fọmọ ẹnìkejì ẹ torí mi ní pẹ́nu àdúrà yìí.
Ìwọ tó wà l'Amẹ́ríkà ń jẹ́ kí n mọ̀ pé Amẹ́ríkà ló wà. Ẹ̀yin torí mi give notice tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí? So I'm trying to work on things. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, ó yá o, orí mi kọ́, orí mi kọ́ ya lónìí ni o, orí mi kọ́, orí mi kọ́ ya bàbá, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Orí ẹ má jìyà láyé mọ́. Ogun àmúbọ́ kó ṣá. Ogun àṣetì. Àrọ́kọ láyé àrọ́mọbí. Ìbànújẹ́ kó dópin sẹ́. Orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya o, orí mi gbọ́. Óyá óyá, gbogbo agbára àti iyọ̀ ayé mi lẹ́nu kó wọlẹ̀. Óyá lórúkọ Jésù, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, orí mi kọ̀ ya sá, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya, óyá óyá, orí mi kọ̀ lónìí, orí mi kọ̀ ya, ayé mi kọ̀ sẹ́, ayé mi kọ̀ ya bàbá, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya, ó tó gẹ́ bàbá mímọ́. Ó tó gẹ́ Olódùmarè ńlá. Àbùkù lórí ayé mi ó tó gẹ́. Mójú ẹ̀gàn kú onú ayé mi o. Ó yá mú ẹnu ẹ̀gàn kúrò lórí iṣẹ́ mi o. Ọ̀nà àbáyọ kó là fún ọ láyé lórúkọ Jésù. Ọwọ́ rẹ kó ba ohun rẹ tó ń wá lẹ́sẹ̀. Ó yá ó yá, ìyanu rẹ kó ṣẹlẹ̀ láwùjọ ènìyàn. Ah, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́, orí mi kọ́ ya o, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, ó yá ó yá, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́ sá, orí mi kọ́ ya, ó yá o, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Gbogbo ẹrù Olúwa gbé sọnù. Gbogbo ẹrù wo tí ó wọ ayé rẹ lọ́rùn kó sọnù sẹ́. Gbogbo ẹrù wo àṣetìsẹ́ kó sọnù. Gbogbo ẹrù àmúbọ́ lórúkọ Jésù. Orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ya, ayé mi kọ̀ sẹ́, ayé mi kọ̀ ya sẹ́, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya, ó yá, ẹlẹ́dàá mi kọ̀, ó yá lórúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, ẹlẹ́dàá mi, kẹlẹ́dàá rẹ kó dìde fún ọ sẹ́, àndàyàbò ṣìkàbà, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó dá o, orí mi kọ̀ ya lówó, orí mi kọ̀ ya àrọ́mọbí, orí mi kọ̀ ikú àìtọ́jọ́, orí mi kọ̀ ya, ó yá ó yá, orí mi kọ̀ àṣetì, orí mi kọ̀ ya, ó yá ó yá, orí mi kọ̀ ya ẹ̀gàn, orí mi kọ̀ ya gbèsè, orí mi kọ̀ aláṣeyọrí, orí mi kọ̀ ya, ó yá, orí mi kọ̀ ya, ó yá ó yá o, orí mi kọ̀ ya, orí mi kọ̀ ya. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde fún ayé mi lónìí. Orí mi gbọ́. Ó ní can two work together except they agree? Gbogbo ohun tí ayé rẹ ń gbà fún ní orúkọ Jésù sẹ́, mo kọ̀ lónìí. Mo kọ̀ ìwọ àṣetì, mo kọ̀ ìwọ àmúbọ̀, mo kọ̀ ìwọ ìkorò lórí ayé mi sẹ́. Pé kó lánàá kó gbàdúrà. Ìwọ orí mi kọ̀ ilé inú ayé mi lónìí. Rí pàtólì abábọ̀ ṣìkìyàbá. Ó yá bẹ̀rẹ̀ sí kọ́.
Gbogbo agbára tó ń fìyà jẹ ayé mi, gbogbo ohun tó ń fìyà jẹ ìran mi, orí mi kọ̀ lónìí. Ó yá, torí rẹ bá kọ, orí rẹ kó gbárí. Ó dá kí orí mi gbárí. Orí mi kọ àṣetì. Ìwọ àmúbọ́, ó yá, kú ònú ọ̀rọ̀ mi lónìí. Orí mi kọ̀ ọ́. Ìwọ àṣetì, orí mi kọ̀ ọ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Orí mi kọ̀ ọ́. Orí mi kọ̀ ọ́. Ẹ̀dá mi kọ̀yà lónìí. Ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí kọ̀ ọ́. Mandori abako fàyàbà, bẹ̀rẹ̀ sí kọ̀ ọ́ ní orúkọ Jésù. Ìwọ orí mi kọ̀yà lónìí. Gbogbo agbára tí ń fìyà jẹ ayé mi, gbogbo agbára tí ń fìyà jẹ ọ̀nà mi, gbogbo ipá tí ń fìyà jẹ mí lónìí, ní orúkọ Jésù, orí mi kọ̀. Gbogbo agbára tí ń dá ògo dúró, rí pàtólè kàpàyàbà, gbàdúrà sẹ́, orí rẹ kọ̀yà lónìí. Láàárọ̀ ètò jí, orí mi kọ̀yà. Orí mi kọ̀ àmúbọ́. Ìwọ orí mi kọ̀ àṣetì, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ yà jẹ mí. Ọlọ́run máa ń wò mí ràn o. Olúwa bẹ́ẹ̀ kó ogun ọgbọ́n dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ o, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Láàárọ̀ yìí, dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Mo fẹ́ kó kọrin inú ọkàn tó pọn inú ọkàn rẹ sẹ́. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógún tógún lórí ayé mi, dé tìjà tìjà, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ ó yá fọ́kàn mi. Olódùmarè, dé tógún tógún, bàbá, dìde tìjà tìjà o, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́ óyá óyá óyá. Dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógún tógún, kó gbà mí, dìde tìjà tìjà o, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ìjà yìí lè dájà. Olúwa, ìjà yìí, Dáfídì ní pé Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ.
Olúwa dìde, ìjà yìí ń lè dájà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ má wo ayé mi ràn mọ́. Tọ́lọ́run bá wo ayé ẹ ràn, tó bá wo ayé ẹni ràn, ayé yẹn á lọ. Ẹ porúkọ Jésù. Ìdí tí mo fi wá láàárọ̀ ìrèé pé ìwọ Ọlọ́run dìde fún dìde nú ayé mi. Olúwa dìde kó gbé ayé mi níjà, kó gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ ayé mi, lọ́wọ́ agbára tó ń da ohun gbogbo rú, èyí tí ń da ohun rere dànù. Olúwa dìde. Mo fẹ́ jáde nínú ipò tí mo wà láyé. Mi ì fẹ́ lè mọ́ lórí ayé mi mọ́. Má tó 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 lé kálá bàbá ó ṣìkì ya bàbá. Má lórí bá kó fara bá kó tọ́lá bá. Má só tó tó lé kẹrẹ bó kó payabo. Ó bá lánàá kó gbàdúrà kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nítorí tèmi. Ní orúkọ Jésù, kẹ́ gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ ayé mi. Ó bá porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nítorí ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kí ayé mi kó gba ojútùú. Mo fẹ́ rí ìrànlọ́wọ́ gbà ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ọdún kẹ oṣù kẹsàn-án rèé. Ayá dìde àbòkà fàyàbà. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ bàbá. Ó yá, ọjọ́ ń lọ bàbá. Rí pàtó ní kabaya. Ọjọ́ ń lọ. Ohun tó yẹni ló yẹni o. Orúkọ Jésù. Ire yẹ mí lákòókò yìí. Àṣeyọrí yẹ ayé mi sẹ́. Ohun ògo yẹ mí. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nítorí ayé mi. Ẹ jẹ́ kí ire ayé kàn mí. Ire ògo kó kàn mí. Ire ẹwà kó kàn mí. Orúkọ Jésù dáadáa. Ó yẹ fire fún ayé mi sẹ́. Búàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Olúwa lànà àbáyọ mi síbi ire lónìí. Olúwa lànà àbáyọ mi síbi àṣeyọrí. Ọ̀nà tí ó gbà tí wàá fi débẹ̀ kò ń ṣe magic. It's not a magic. Nǹkan kan yóò ṣẹlẹ̀ tí ìyanu rẹ̀ yóò fi ṣẹlẹ̀ ni. Olúwa porúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi, Olúwa là á. Ọ̀nà àbáyọ mi síbi àṣeyọrí mi láyé, Olúwa là láàárọ̀ yìí fún mi. Ẹnìkan lè dé, yóò sọ ń pa rẹ, ìyanu á sì ṣẹlẹ̀. Ẹnìkan yóò connect ẹ, ìyanu ó ṣẹlẹ̀. Ẹnìkan ní kó wá síbí, ìyanu ó ṣẹlẹ̀. Ẹnìkan á sọ pé kó gbà, ìyanu ó ṣẹlẹ̀. Ẹnìkan á sọ pé ó ti parí, ìyanu ó ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọ̀nà àbáyọ ayé mi o, Olúwa là á. Láàárọ̀ yìí ni kò là á. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ àwọn ọmọ mi láyé, láàárọ̀ yìí ni kò là á. Mọ́jọ́ dọ̀la sẹ́. Orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbáyọ mi o, Olúwa là á. Olúwa lànà àbáyọ mi. Olúwa lànà àṣeyọrí mi. Ní orúkọ Jésù. Olúwa lànà ìbùkún mi. Nínú oṣù yìí là á. Nínú ọdún yìí là á. Lónìí là á. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà pé ọ̀nà àbáyọ rẹ kó là. Ọ̀nà àṣeyọrí mi là lónìí. Orúkọ Jésù. Ó yẹ Olúwa là á. Ọ̀nà àbáyọ mi là á bàbá. Ní orúkọ Jésù. Màkàrí àbàbọ̀ ṣìkìyàbà. Ó yẹ gbàdúrà níbi tó wà pé ọ̀nà àbáyọ rẹ kọ́lọ́run kó là lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà àṣeyọrí rẹ kó là lórílẹ̀‐èdè yìí. Ọ̀nà tó gbà tí ohun rere ó fi bọ́ sí fún ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀nà àbáyọ mi là ní orúkọ Jésù. Ó màsáìdà kólé amáno ìkàdàbà. Ọ̀nà àbáyọ mi là ètí fi ríre gbà láyé. Orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbáyọ mi là ní orúkọ Jésù. Ètí fi jẹ́ èèyàn. Ọ̀nà àbáyọ mi là. Àní lanu kó gbàdúrà. Rípòtò lèkèlè bó Kàfáyà. Ó yá, gbàdúrà sẹ́. Ọ̀nà àbáyọ ayé mi là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ní kò ń ṣe magic. Ọlọ́run ò ń ṣe magic o. Ìyanu ló máa ń ṣe. Tí ìyanu bá sì máa ṣẹlẹ̀, á mú nǹkan kan pàdé nǹkan kan ni. Hallelujah. Mo ní tí ìyanu rẹ máa ṣẹlẹ̀, Ọlọ́run á mú nǹkan kan gbà, á mú nǹkan kan pàdé nǹkan ni. Gbà tí ìyanu fẹ́ ṣẹlẹ̀ nu arábìnrin yẹn pé the only hope tó ní, wọ́n tí Ọlọ́run ó ní kí ló ní? Ó ní kékeré yìí nìkan òun máa tó ń jẹ́ kankan lọ. Ó ní nǹkan míì tó ń jẹ, ó ní nǹkan míì tí ò kí ń jẹ o. Kò ṣe gbogbo kan lèèyàn ń jẹ. Hallelujah. Ká ló jẹ́ ń jọ yẹn tí ò gbọ́ràn tó jẹ́ tó gbé lá.
Ìjẹkújẹ ló jẹun. So kò ń ṣe gbogbo kan lèèyàn ń jẹ. You must know your seed. Hallelujah. You must know your seed. Seed ni kò gbúdọ̀ jẹ́. Ọlọ́run mọ̀ pé seed ni kíní yẹn. Ó béèrè pé lọ mú wá lọ jẹ. Àti prophet yẹn tó ń lo àmàlà yẹn, tó ń lò lálálá, tó ń lọ gbìnrín-gbìnrín. Àwọn yàrá pé bàbá ẹ Ọlọ́run jẹ́ ìjẹkújẹjẹ. Ṣùgbọ́n ó mọ̀ pé is the seed, kò gbúdọ̀ jẹ́. Ohun seed yẹ multiply. Your seed will multiply for you. You don't eat your seed. Èèyàn ń jẹ o láti mọ nǹkan tí èèyàn ń jẹ, o láti mọ nǹkan tí èèyàn ò gbúdọ̀ jẹ. Ẹ porúkọ Jésù. Àníṣe ọ̀nà àbáyọ mi ó yá làṣẹ. Màyádà bàbá òṣìkì àbáyé. Porúkọ Jésù sẹ́nu ọdún yìí ni Olúwa lànà àbáyọ mi láti lọ́kọ láyé. Olúwa lànà àbáyọ. Ọ̀nà kan lọ́rùn láti gbà. Májíìkì kọ́. O lè dé bá passport ẹ lórí bẹ́ẹ̀dì kó ní ìwé nú. Tó o bá ba bẹ́ẹ̀, ó yá tú jáde. Rí pàtólẹ̀ tó òfégè nú rúkà kó dédé passport yẹ, kó dédé bá lórí kó bá lórí bẹ́ẹ̀dì yẹ, kó dẹ̀ sínú ẹ̀, kó bá ìwé ìgbélú mbẹ́. Ẹ má tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, ìdáná ń ṣe irọ́ ni, irọ́ ni. 4 1 10 ni, ó ju 9 lọ. 4 1 10 nìyẹn. Orúkọ Jésù, ọ̀nà àbáyọ mi ó yá làṣẹ. Rí pàtólì àbábọ̀ ṣìkì àbá kálípórí àbò kàpáyàbò. Ọ̀nà àbáyọ mi là. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là lónìí. Ìwọ ọ̀nà, gbogbo ọ̀nà tí ayé ń dí tí ò fẹ́ kó ríre mú, ọ̀nà tí ọ̀tá ń dí tí ò fẹ́ kó ríre gbà, ó yẹ Ọlọ́run dìde. Ọ̀nà àbáyọ mi là, ọ̀nà ìṣeré mi là ní ọdún yìí. Ó yá láàárọ̀ yìí ni bàbá, ní orúkọ Jésù, ó yá là á ní àárọ̀ yìí ni bàbá, ní orúkọ Jésù. Lànà àbáyọ mi, mo ti ń dúró dè é, mo ti ń béèrè fún, mo ti ń wá kiri. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo ti kanlẹ̀kùn rẹ̀ láàárọ̀ yìí. Ó màkàlí pàwọ́rì síra. Àní lánàá kó gbàdúrà. Mo lérò kó ń gbàdúrà bí tó wà yẹn. Ọ̀nà àbáyọ ayé mi la ó. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọ̀nà àbáyọ, Olúwa lànà yálà ìyanu mi là. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe eré. Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ó yá o, Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Ó yá, ó yá o, Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Bàbá mi má gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Bàbá mi má gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Sá Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ohun rere tí mò ń lénú ayé yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi bá. Ohun rere tí mò ń wá, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi rí. Ohun tí mò ń béèrè fún, ẹ mú mi gbà á. Ní orúkọ Jésù, ìyà má jò jẹ mí nínú ayé yìí. Ohun rere má jò pọ́n mi lójú. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ wà láàárọ̀ yìí. Ohun rere tó ń wá láyé, ogun ọ̀run kó mú ọ rí. Ẹ porúkọ Jésù. Ohun rere tí mò ń lé, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi bá a. Ohun rere tí mò ń wá, ẹ mú mi rí. Ohun rere tí mò ń béèrè fún, ẹ mú mi gbà á. Àní porúkọ Jésù dáadáa. Ó dá kí ìyanu rẹ kó bẹ̀rẹ̀.
Forúkọ Jésù dáadáa. Ó dá kí ohun ògo kó ṣẹlẹ̀. Forúkọ Jésù dáadáa. Ó dá kí ọ̀nà àbáyọ rẹ là. Àní forúkọ Jésù. Ohun rere tí mò ń wá, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi rí. Rí patoli kapayababọ ṣìyàbá. Mandorebo kaponi kapaliabo. Forúkọ Jésù dáadáa, mo rò pé òun gbàdúrà mi tó wà yẹn. Ohun rere tí ayé mi ń wá, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi rí. Ohun rere tí mò ń béèrè fún, ẹ mú mi gbà á. Láàárọ̀ yìí ni ẹ mú mi gbà á. Òwò Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ó dà kó fún mi ń tèmi o. Ní orúkọ Jésù. Òwò Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ó dà kí rí tèmi gbà. Òwò Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ó dà kí fi pàdé ayé mi. Àní gbàdúrà sẹ́. Ó dà kí ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀. Ó dà kí ìrànlọ́wọ́ rẹ̀ kó dé lónìí. Ó dà kí ògo rẹ̀ kó farahàn. Ẹ porúkọ Jésù. Orin tí àwọn èèyàn yìí ń wá, Olúwa mú wọn rí. Ohun tó ń béèrè fún, Olúwa mú wọn gbà á. Ní orúkọ Jésù, ọ̀nà ìyanu wọn kó là, ọ̀nà àṣeyọrí wọn kó là. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Sọ fún Ọlọ́run, gbogbo agbára tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, gbogbo ìka ènìyàn tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, nǹkan kan ní kó ṣe fún wọn láàárọ̀ yìí. Olúwa bá mi ṣe wọ́n má ṣe ẹ̀. Èmi ò mọ bó ṣe máa ṣe o. Pé tí tó bá mú kúrò, ohun tí mo yẹ pé kó ṣáà bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ ni mo mọ̀. Wọ́n pé kó máa pa wọ́n ni, I don't know. Bẹ́ẹ̀ kó máa tẹ̀ wọ́n rì ní, bí ó máa sọ wọ́n dàtẹ̀gùn ní. Ohun tí mo mọ̀ ni pé gbogbo agbára tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo agbára tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹ̀ má ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo èèyàn tí ń dí ayé, tí ń fa ògo ayé mi sẹ́yìn, èyí tí ò fẹ́ tàn, gbogbo agbára tí ń lérí mọ́ ayé mi sẹ́, ẹ̀ mọ́ ní àárọ̀ yìí, Olúwa bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa bá mi ṣe wọ́n mọ́ṣẹ́. Ó ṣe Fáráò mọ́ṣẹ́. Fáráò ní òun ní jẹ́ ọ́ lọ, ṣùgbọ́n o rí pàtó Olúwa tó ó ṣe Fáráò, ó ṣe mọ́ iṣẹ́ rẹ̀. Ẹ porúkọ Jésù mi tó wà. Gbogbo agbára tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, lípalí oboko payá bàbá, porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Láàárọ̀ yìí ni mọ́jọ́ dọ̀la. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Mo fẹ́ fi ọ̀tá mi ṣàtẹ̀gùn ní orúkọ Jésù. Ó dá kí n débi ayọ̀ mi láyé. Ó dá kí ìlérí ṣẹ. Ó dá kí ìlérí ṣẹ. Porúkọ Jésù dáadáa. Àníṣe Ọlọ́run alààyè. Ó dá kí ìlérí tó ṣe. Ó yá, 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 ó yá. Manana mama mama síra bàbá mandola bado tó lè kaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìwọ tó wà l'Amẹ́ríkà yẹn, mo ní kó type USA. Ìwọ tó bá wà l'Amẹ́ríkà, type USA. Ah, má ṣe gbàgbé ìlérí. Or North America, just if you North America, I want to look at my time. If you are in North America. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o, ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o, ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o, ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o, ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o, ọmọ Ọlọ́run wá múṣẹ. Má ṣe Gbàgbé. Mo ṣèlérí ọmọ bàbá, má ṣe gbàgbé. Mo ṣèlérí àṣeyọrí o, má ṣe gbàgbé. Mo ṣèlérí ìbùkún bàbá, má ṣe gbàgbé. Mo ṣèlérí ayọ̀ lórí ayé mi o, má ṣe gbàgbé. Mo ṣèlérí ògo lórí ayé mi, ìlérí rẹ láyé mi o, ọmọ Ọlọ́run wá mú ṣẹ, má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Hallelujah. Hallelujah. If you can still listen to me, let me see on the face on YouTube connection. Play back. Hallelujah. If you can still listen to me on Facebook, say amen. If you can still hear me, say amen. I can see there is YouTube having some issue. I don't know yet. Let me see. But if you can still hear me, say amen. I don't know whether it's my internet here. See you. Oh, you can see him. So Facebook, YouTube is having some issue. So, hallelujah. Those on Facebook, YouTube, maybe let me see. I don't know whether it's my phone. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mú ìlérí ṣẹ nínú ayé mi, má gbàgbé. Ọlọ́run, lórúkọ Jésù, jẹ́ kí ìlérí kó ṣẹ. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́. Gbogbo agbára tí ń dí ògo lọ́wọ́ lórí ayé mi. Gbogbo agbára tí ń dí èrò rere mi lọ́wọ́. Olúwa, ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Gbogbo agbára tí ń dí èrò rere mi lọ́wọ́. Gbogbo agbára tí ń dí èrò rere rẹ lọ́wọ́, tí ń dí àṣeyọrí lọ́wọ́ lórí ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi ṣe mọ́ṣẹ́. Gbogbo agbára tí ń dí ayé mi lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé mi lógo. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìrànlọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n ní àṣeyọrí. Gbogbo agbára tí ò fẹ́ kí n ní ìbùkún. Gbogbo agbára tí ò fẹ́ kí ẹwà kó farahàn lórí ayé mi. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, bá mi ṣe mọ́ṣẹ́. Ẹ porúkọ Jésù, Olúwa ṣe mọ́ṣẹ́. Ọlọ́run, lórúkọ Jésù, mo fẹ́ dán kí n fọ̀tá mi ṣàtẹ̀gùn. Ó dán kó débi ayọ̀ rẹ láyé. Gbogbo agbára tí ń bẹ ń dí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Gbogbo ipá tí ń bẹ ń dí ọ̀rọ̀ mi, èyí tí ń fari ayé mi sẹ́yìn, èyí tí ń fi àkókò ayé mi ṣeré, èyí tí ń fi àkókò ayọ̀ mi ṣeré. Ẹ porúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí ń bá ayé mi lérí, gbogbo ohunkóhun, gbogbo ọwọ́ ọ̀tá èyí tí ń bẹ̀rù ògo, èyí tí ń bá ayé mi bínú. Ẹ porúkọ Jésù dáadáa lónìí. Olúwa ṣe mọ́ṣẹ́. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé o ní orúkọ Jésù. Ìwọ mo fọ̀rọ̀ ayé mi lọ. Àní sọ fún Ọlọ́run pé òun ló gbẹ́kẹ̀lé, òun ló fi ọ̀rọ̀ ayé rẹ lọ. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run mi, ìwọ mo gbẹ́kẹ̀lé, ìwọ mo fọ̀rọ̀ ayé mi lọ. Maya kabayaba kabayaba rototolekelebo mazototolékaba mazotolekaba riketelebo kaba. Oya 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 masotolekaba riketelebo kaba. Oya, gbàdúrà mi tó wà. Ọlọ́run, wọ́n mo gbẹ́kẹ̀lé. Mo gbàgbà tí ń di ayé mi lọ́wọ́, èyí tí ń di ògo lọ́wọ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. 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 Gbogbo agbára tó ń fa àkókò ayé rẹ ṣeré ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà ọ́ lólè ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fa ayé rẹ ṣẹrú. Ó yá, gbàdúrà. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Láàárọ̀ yìí, ṣe wọ́n mọ́ṣẹ́. Ṣọ̀tá mi láṣẹ ní orúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàjágbá, ó yá ó yá ó yá ó yá. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ní orúkọ Jésù. Ó dà kó bó ogun ayé mi wí ní orúkọ Jésù. Ó dà kó bó ogun ayé mi mì ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń díre mi lọ́wọ́, gbogbo agbára tí ń dí ògo mi lọ́wọ́, gbogbo agbára tí ń dí ẹwà mi lọ́wọ́ ní orúkọ Jésù láàárọ̀ èmi, Olúwa ṣe ọmọṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, gbẹ̀tọ́ mi lọ́wọ́ ọ̀tá tó jókòó lé. Olúwa, gbẹ̀tọ́ ayé mi lọ́wọ́ ọ̀tá tó di ẹ̀tọ́ mi mú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa.
Ẹni tó pọ̀ nípa àtagbára, ó yá, gba ẹ̀tọ́ mi jáde fún mi. Orúkọ Jésù, Olúwa gbẹ̀tọ́ mi jáde fún mi. Olúwa gbẹ̀tọ́ mi jáde. Olúwa gbẹ̀tọ́ mi jáde. Ọmọ yẹmi láyé o. Ó dá kí n rí bí. Gbogbo ẹni tó ní kò ní bímọ, gbogbo agbára tó ní kò ní ṣojú òun, Olúwa gbẹ̀tọ́ mi jáde. Àtọ́nà máa dàbí ìyanu ni. Morúkọ Jésù mẹ́sìkele boko payaba manoni na máa ṣíkele boko mpania. Morúkọ Jésù dáadáa mi tó wà sẹ́, ò bá lánú kó gbàdúrà kọ́lọ́run kó gbẹ̀tọ́ rẹ jáde fún ọ. Morúkọ Jésù, Olúwa gbẹ̀tọ́ mi jáde fún mi. Olúwa gbẹ̀tọ́ mi jáde fún mi lọ́wọ́ ìkà ènìyàn tí jókòó lé, lọ́wọ́ ìkà ènìyàn tí mú ẹ̀tọ́ mi dání, lọ́wọ́ ìkà ènìyàn tí ń yọ ayé mi lẹ́nu. Ó yá, porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹni tó pọ̀ nípa àti agbára, Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Kó o mú lé mi lọ́wọ́. Olúwa gbà á. Yóò ṣeé ṣe fún mi. Gba ẹ̀tọ́ mi fún mi. Ọba Ọlọ́run, lánàá kó gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I don't know whether you, those on YouTube, you can still listen to me. Mo kàn rí wíkẹ́ yín ẹ̀ ń roll ní ń roll, ń roll bí bọ́ọ̀lù. Hallelujah. I'm trying to work on it. Let me see whether it's in my internet or not. Orúkọ Jésù, Ọlọ́run kó gbẹ̀tọ́ rẹ fún ọ. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó dán kí ẹ̀tọ́ rẹ kó bọ́ sí láyé. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹni tó pọ̀ nípa àtagbà, ó yá, gba ẹ̀tọ́ ayé mi fún mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa gba ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá ẹ̀tọ́ mi rí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi ní pé kí n lọ́mọ. Ẹ̀tọ́ mi ní kí n rí ìwé ìgbélú lórílẹ̀‐èdè. Torí o ti sọ fún mi pé gbogbo tí n bá fẹ́ tẹ̀tẹ̀ pé ìwọ Ọlọ́run wàá gbabẹ̀ fún mi ní ìníní. Ẹ̀tọ́ mi pé kí orílẹ̀-èdè jẹ́ tèmi ni. Ẹ̀tọ́ mi kí èmi náà bímọ, wọn bí mi láyé ni. Ó sọnú ọ̀rọ̀ rẹ pé ó ní kò sẹ́ni tí ó yàgànú ilé rẹ. Ẹ̀tọ́ rẹ ní kí n ṣe rere torí orí ló pè mí. Ó ní mi kì í ṣe èrù. Ó masaida kálíbọ̀ kànfàyèdà. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó dá kí ẹ̀tọ́ mi kó bọ́ sí láyé. Orúkọ Jésù, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó dá kí ẹ̀tọ́ mi kó bọ́ sí láyé. Ó dá kó rí ẹ̀tọ́ rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ó yá, ó yá. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa wá ẹ̀tọ́ mi rí. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa jẹ́ ẹ̀tọ́ mi gbà. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ẹ̀tọ́ mi jó bọ́ sí fún mi. Orúkọ Jésù, ẹ̀tọ́ mi jó bọ́ sí fún mi. Olúwa gbẹ̀tọ́ mi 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 fún mi. Lórí ọmọ, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Àní porúkọ Jésù dáadáa. Ó dá kó rí ẹ̀tọ́ rẹ gbà. Porúkọ Jésù dáadáa. Ó dá kí ẹ̀tọ́ rẹ kó bọ́ sí fún ọ. Porúkọ Jésù dáadáa. Lórílẹ̀‐èdè tó wà iṣẹ́, ó dá kí ẹ̀tọ́ rẹ kó dé ní orúkọ Jésù. Lórílẹ̀‐èdè tó wà yìí, ó dá kó rí ẹ̀tọ́ rẹ mú. Àní porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi wá. Ẹ̀tọ́ mi máa bọ̀. Ẹ̀tọ́ mi máa bọ̀. Ẹ̀tọ́ ayé mi máa bọ̀. Ẹ̀tọ́ mi máa bọ̀. Orúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Àkókò mi tó. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ jó dé. Ó yá, ó yá, ó yá. Lẹ́nu iṣẹ́ yìí, Olúwa gbà á. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbàdúrà sẹ́ kí ẹ̀tọ́ rẹ kó bọ́ sí láyé ní orúkọ Jésù. Kí ẹ̀tọ́ rẹ kó bọ́ sí láyé. Àní gbàdúrà sẹ́, ẹ̀tọ́ mi jó bọ́ sí láyé. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Ẹ̀tọ́ ayé mi jó bọ́ sí. Ẹ̀tọ́ ọmọ mi jó bọ́ sí. Ẹ̀tọ́ mi jó bọ́ sí. Ẹ̀tọ́ mi jó bọ́ sí. Ó yá, jẹ́ n rí gbà. Bàbá, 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 jẹ́ n rí gbà.
Bàbá, jẹ́ rí gbà. Bàbá, jẹ́ rí gbà. Bàbá, jẹ́ rí gbà. Bàbá, jẹ́ rí gbà. Ó yá, gbàdúrà. Ó dá kó rí ẹ̀tọ́ rẹ gbà. Ó dá kó rí ẹ̀tọ́ rẹ mú. Mo ní ó dá kó rí ẹ̀tọ́ ayé rẹ gbà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà bí tó wà yẹn. Àná ó di dandan kó rí ẹ̀tọ́ rẹ gbà ní orúkọ Jésù. Màlúkà yá bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní pé orúkọ Jésù dáadáa. Ó dá kó rí ẹ̀tọ́ rẹ gbà lórílẹ̀‐èdè yẹn sẹ́. Olúwa gbà á. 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 Ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi fún mi lórílẹ̀‐èdè iṣẹ́. Olúwa gbà á. Ẹ̀tọ́ mi fún mi lórí ọmọ. Olúwa gbà á. Ẹ̀tọ́ mi fún mi lórí iṣẹ́. Ẹ̀tọ́ mi fún mi. Olúwa gbà á. Àní porúkọ Jésù, kí Ọlọ́run kó gbà ẹ̀tọ́ rẹ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. O àkókò ti lọ. Mo ní mi nígbà alákòókò. Sọ fún Ọlọ́run látòní lọ, ìwọ ọwọ́ mi kó bẹ̀ sí ṣohun rere o. Orí mi kó bẹ̀ sí gba ohun rere. Ìwọ ọwọ́ mi látòní lọ bẹ̀ sí ṣohun rere. Ìwọ orí mi bẹ̀rẹ̀ sí gba ohun rere. Jẹ́ òun fún ohun rere, jẹ́ kí ohun rere kó tọ̀ ayé mi wá. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ mi yìí yóò bẹ̀rẹ̀ sí ṣohun rere. Orúkọ pé ọwọ́ rẹ lónìí kó bẹ̀rẹ̀ sí gbóhùn ńlá ṣe. Àṣetì kó kù nú ọ̀rọ̀ rẹ. Àmúbọ́ kó fi ayé rẹ sílẹ̀ bí tó wà yẹn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ mi yìí bẹ̀rẹ̀ sí ṣohun rere. Ọwọ́ mi yìí bẹ̀rẹ̀ sí gba ohun rere. Orúkọ Jésù bí tó wà sẹ́, pé kí ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣohun rere. Kí ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí gba ohun rere. K'Olúwa kó fún ọ ṣe. Kí ayọ̀ rẹ kó kún. Kí inú rẹ kó dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ẹ̀dùn ọkàn mi lónìí, Olúwa tán. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run bí tó wà sẹ́ pé ẹ̀dùn ọkàn mi lónìí láàárọ̀ yìí, Olúwa tán. Ẹ̀dùn ọkàn mi láàárọ̀ yìí, Olúwa tán. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run kọ́lọ́run kó tún ẹ̀dùn ọkàn rẹ láàárọ̀ yìí. Kó mú ìtìjú ayé rẹ kúrò. Sọ fún Ọlọ́run, Olúwa tán ẹ̀dùn ọkàn mi láàárọ̀ yìí. Mú ìtìjú ayé mi kúrò. Orúkọ Jésù dáadáa. Ẹ̀dùn ọkàn mi láàárọ̀ yìí, Olúwa tán. Olúwa mú ìtìjú ayé mi kúrò. Tún sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣe ọ́ lóore ńlá. Olúwa, kọ́lọ́run kó ṣe ọ́ lóore ńlá. Sọ pé ẹ̀dùn ọkàn Olúwa tán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rò pé wàá kọ́ gbàdúrà yìí tó bá mo fẹ́ ká gbàdúrà yìí. Olúwa, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àṣeyọrí mi lórílẹ̀‐èdè yìí, mo fẹ́ kó o béèrè fún. A sì sọ́dà àdúrà tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Maybe I will give a day for it. Níbi tó wà ó sí lójú òfurufú, ó bá wà Nàìjíríà, orílẹ̀-èdè ni. Lórílẹ̀ Nàìjíríà táwọn yẹn wà yẹn làwọn míì ń ṣe rere o. Àwọn Nàìjíríà yẹn, wọ́n sọ pé orílẹ̀-èdè yìí ó ṣe kinní kan, àmọ́ gọ́fìmẹ̀ntì kò mọ gọ́fìmẹ̀ntì, ó kọ́lé kìíní, ó kọ́lé kejì, kò mọ gọ́fìmẹ̀ntì, ó ra mọ́tò tó wọ́ gan tó yẹ pé Ọlọ́run ṣe ká lóònù rẹ ní àwọn ń gbé. Kò bí pé dandan kó wà ń lo òyìnbó kó tó rí i. Bẹ́ẹ̀ kó gbèrè fún kọ́kọ́rọ́ bá ṣe ń gbàdúrà yẹn, mo ti kọ́ gbàgbé, ó tún padà wá. Tí n bá gbàgbé nǹkan tí n bá padà, tó bá padà mọ̀ pé yes, Ọlọ́run fẹ́ ká gbàdúrà ni. Kò wá tí wàá ń ṣe nìkan, mo fẹ́ kó wá fi ṣàdúrà ni, tó fi ṣàdúrà dá tó gbàwẹ̀ sí. Àní kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àṣẹ orílẹ̀-èdè yìí, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn ní àyíká mi, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn fún oore tí mò ń fẹ́, kọ́kọ́rọ́ kan ni. Olúwa mú lé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Àní kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àṣeyọrí fún mi lórílẹ̀-èdè yìí, kọ́kọ́rọ́ kan ni. Kọ́kọ́rọ́ kan náà ló máa mú Fáráò lálàá tí ò sẹ́ni tó lè interpret ẹ̀. Kọ́kọ́rọ́ kan ni. Lórílẹ̀-èdè tí mo wà yìí, bàbá, ó Jésù, àní kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àṣeyọrí, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn ìgbéga fún mi, kọ́kọ́rọ́ tí ó ra ayé mi lọ́wọ́, kọ́kọ́rọ́ tí ó mú rí bá mi, Olúwa yàǹda rẹ̀ fún mi láàárọ̀ yìí. Lórílẹ̀ tí mo wà yìí, bàbá, Mo ní kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ oríire mi. Olúwa fún mi láàárọ̀ yìí. Mẹ́kọ̀ọ́ béèrè fún kọ́kọ́rọ́ yẹn. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn gbogbo. Ìkàlàbàbò ṣìkàlàbà tìrabò. Màzútẹ́lẹ́bọ̀ kọ́ falẹ̀ kẹtẹ́lẹ́ ṣìkàbàyé. Ó yá, gbà á. Ìrànlọ́wọ́ kó dé fún ọ. Ó yá, gbà á. Ìrànlọ́wọ́ kó dé fún ọ. Ó yá, gbà á. Ìrànlọ́wọ́ kó dé fún ọ. Ó yá, gbà á. Ogun àṣetì kó wọlẹ̀. Ó yá, gbà á. Lípalo sotoyaba. Répatolé kọ́kọ́rọ́ àṣeyọrí rẹ, gbà á. Orúkọ Jésù, kọ́kọ́rọ́ àṣeyọrí mi kó dé. Kọ́kọ́rọ́ ògo mi kó dé. Kọ́kọ́rọ́ ẹwà mi kó dé. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ àṣeyọrí rẹ kó dé. Kọ́kọ́rọ́ ìbùkún rẹ kó dé. Lónìí k'Olúwa kó mú lé ọ lọ́wọ́. Mo ní lónìí k'Olúwa kó mú lé ọ lọ́wọ́. Lónìí k'Olúwa kó mú lé ọ lọ́wọ́. Kó o rí mú, kó o rí gbà. Lónìí kó o rí mú, kó o rí gbà. Kọ́kọ́rọ́ àṣeyọrí èyí tí ń ṣílẹ̀kùn ní àyíká rẹ. Kọ́kọ́rọ́ ìbùkún èyí tí ń ṣílẹ̀kùn oríire lórí ètò wa yẹn. Èyí tó fi jó jẹ́ èèyàn, èyí tó fi jó rọ́rọ̀ sọ, èyí tó fi jó orí tiẹ̀ mú. Ó yá, gbà á, kó dára fún ọ, kó ṣe bẹ́ẹ̀ ni ó sì rí. Bó ṣe ń jáde, kó jáde sọ́wọ́ eré. O ò ní jáde sọ́wọ́ ikú, o ò ní jáde sọ́wọ́ àṣetì. K'Olúwa kó pa ọ̀nà rẹ mọ́ ní orúkọ Jésù, kó fún oríire fún ọ, kó lẹ́rìí. O ti gbójú rẹ sókè síwájú Olúwa láàárọ̀ yìí ní orúkọ Jésù. Ọwọ́ yín kó ríre gbà, kẹ́ ẹ ráàánú Olúwa, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Olúwa. K'Olúwa bá yín ṣe tí, k'Olúwa ṣe láṣeyọrí, k'Olúwa ṣe láṣepé, kẹ́ ẹ rí ìbùkún, kẹ́ ẹ rí ayọ̀, kẹ́ ẹ rí ògo. Yóò dára fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Bóyá omi ẹ símọ́, k'Olúwa kó yà símọ́. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, lórúkọ Jésù, k'Ọlọ́run kó ṣí ilẹ̀kùn fún yín, k'Olúwa kó rántí yín. Ẹni tí ń wọ́kọ náà, lórúkọ Jésù, ìyanu yẹn kó ṣẹlẹ̀, ìpàdé yẹn kó ṣẹlẹ̀, ògo yẹn kó fara, ìrànlọ́wọ́ yẹn kó dé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ èyí tí ń ṣe aago 6, èyí tí ń ṣe aago 11 yín. Ọlọ́run á sì ràn á lọ́wọ́, bùkún yóò sì jẹ́ tiẹ̀. Kọ́kọ́rọ́ yẹn a sì máa gbàdúrà nípa rẹ̀, ọ̀pọ̀ Ọlọ́run ó sì fún ọ. Hallelujah. God bless you. So see you by God's grace by in the morning. Lórúkọ Jésù, ìyanu yín ṣẹlẹ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́ fẹ́ mọ́ tí Ọlọ́run dàpọ̀ tẹ̀ mọ́. Ògo Ọlọ́run kò fara kó tàn. Ohun tó Olúwa ṣe láàárọ̀ ọ̀nà ayé rẹ̀ kó di mímọ́. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. God bless you. See you. God bless you. God bless you. Láàárọ̀ ọ̀nà ayé rẹ̀ kó di mímọ́.
Fún àlùkò tó